Dúró, èmi náà ni ọmọ yín, babaláwo òkà náà ni. Mo ní sáré wá jẹ́wé bí kí n tún fi ṣèkà ní, àmọ́ mo ní fi tó yín létí torí pé kú yín mò ń kú lọ. Ó ní eré kan tá a ti ṣe jáde tó yẹ pé kẹ́ ẹ tó lè wò ó, kó tó lè jáde sójú screen yín, ó di November 6. Àmọ́ eré náà, àkọlé rẹ̀, title rẹ̀, Landlord. Ó dùn kódà ìgbẹ́tàmúlẹ̀ nú eré náà. Ọmọ yín babaláwo òkà, mo mú gbẹ̀lẹ̀ mo sì tẹ́ ẹ bá wò ó gangangangangan lẹ́lẹ́ nífẹ̀ẹ́ eré náà. Tẹ́ ẹ bá ti wá fẹ́ wò ó, tó bá di November 6, ẹ bá wa lọ sí YouTube ní Jígí Alára, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ share.
I am the landlord of yours. She is the landlady of yours.
Ìgbẹ́ lèmi ń kó ṣà ìgbẹ́.
Ọmọ fẹ́ fẹ́ yín.
How many times ni mo fẹ́ sọ nínú ilé pé ká ẹ má mu gàrí mọ́? Gàrí ọ̀hún náà ló jẹ́ kójú bàbá ẹ̀ fọ́ tí bàbá ẹ̀ ò fi ríran. Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Next time, ẹ ní gbé gàrí wọnú ilé yìí mọ́. Tó bá ní jọ́ mi, ẹ ní gbé gàrí wọ.
Ẹ tẹ́ bá understand mi, ó yé mi, torí pé ìran yín kankan ò kọ́ lérí, torí ẹ̀ lè ṣe wá gba ilé síbi bíbá.
Ẹ wá gbé ọ̀tá síwájú ìta èmi. Ṣé ìyá aláya yín kọ́rùn lè rí? Ṣé wọ́n gbé ọ̀tá òfò? Ṣé gbé ọ̀tá síbi tẹ́lẹ̀? Ṣé wọ́n.
Olọ́mọdé ọmọ náà jà, ọmọ láńgídí ọmọ náà sùn, nítorí pé ẹkún méjì lólu rẹ́rẹ́.
Ilẹ̀ ti mọ́.
Àwọn òde gbàndẹ́ sọ́nsìn.
Lágbára Jésù Kristi, oṣù tó ń bọ̀ ní máa kọ́kọ́ ní ilé, torí pé wọ́n ti fẹ́ ṣòkè ẹ̀mí mi.
If they want you to leave this house, you can leave and I will park inside.
Ẹ máa wọnú ilé yìí, wàláì tàlà, Jésù ògùn aládé ń gbọ́ ẹ̀ ní lóṣù kan tí ayé yín máa fi bà.
So yálà ní ìtòkí ń gbé yín débẹ̀.
Ah, olórí ibú ni, kì í gbé mi débẹ̀. Ah, àbíjà àbíwá.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé mò ń dáná lọ, ó wá dà pé gáàsì yẹn ti tán. Mo máa nídìí kẹ́ ẹ yá mi ní gáàsì yín. Mi wàá mind tẹ́ bá lè rí bíi rice bíi agolo bíi mẹ́rin fún mi mọ́, àti bíi òróró díẹ̀, àti bíi magí náà, iyọ̀, àlùbọ́sà, ẹ mọ̀ kéròjà yẹn bá a lè.
Mo ti sọ fún yín nínú ilé, òfin wa ni wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gba àlejò nínú ilé yìí, o gbọ́dọ̀ ti notify wa a month to the time.
Bàbá kò lórí ọtí máa ń ròyìn kí n ti pẹ́ bẹ́ẹ̀ máa ń ṣe sáwọn tó kù.
Jẹ́ wọn nílé àwọn Sẹ́mi ló ṣe báyìí sí.
Bàbá wo láìka máa jẹ́jú yín.
Subscribe to Jígí Alára to watch this.